Ẹ jọ̀ọ́, màá fi àkókò yìí rọ̀ yín pé kí ẹ jọ̀ọ́, kí ẹ subscribe sórí channel wa. Ẹ subscribe sórí channel yìí, torí pé lórí channel yìí, oríṣiríṣi fídíò ni a máa mú wá fún yín. Bí fíìmù tuntun bá ṣe ń jáde gbàrà báyìí la máa sọ̀rọ̀ nípa ẹ̀ ní orí channel yìí, Movies Room TV. Bí ẹ ṣe ń subscribe yẹn náà ní kẹ́ ẹ tẹ notification bell tí ó wà lẹ́gbẹ̀ẹ́, so that YouTube máa lè máa notify yín nígbà tí a bá ti drop fídíò tuntun. Nǹkan tí mo ní kí n sọ fún wa náà nìyẹn, kí a jọ̀ọ́ kí a subscribe sórí channel yìí. And then ẹ̀bùn lọ lóríṣiríṣi ní orí channel wa o. Tí a bá ti post bẹ́ẹ̀, kí a ká jọ ká máa comment sínú comment section, kí a dẹ̀ máa like ẹ̀, ká máa bá wa share videos wa, kí ẹ lè wà lára àwọn tó máa láǹfààní láti máa jẹ ẹ̀bùn wa back to back ní orí channel yìí, Movies Room TV. Kí ẹ má gbàgbé láti subscribe o. Ẹ jọ̀ọ́, orí ìdọ̀bálẹ̀ mo wà o, ẹ subscribe, torí subscriptions yìí náà ni ó ń jẹ́ ìwúrí fún wa, ló ń jẹ́ kí a lè máa tẹpá mọ́ videos tí à ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ subscribe, kí ẹ tẹ notification bell tó wà lẹ́gbẹ̀ẹ́. Orí ìdọ̀bálẹ̀ mo wà lẹ́ẹ̀kan sí o, ẹ subscribe. Ire o.